Gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa sí abala Àwa Ọ̀dọ́ Ìwòyí. Bẹ́ẹ̀ ni, bí ẹ ti mọ̀ pé nínú abala yìí náà ni a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn pàtàkì tó yẹ káwa ọ̀dọ́ ó mọ̀. Ẹ mọ̀ pé pàtàkì ni àwọn ọ̀dọ́ jẹ́ ní àwùjọ. Bẹ́ẹ̀ ni, tá bá ń sọ̀rọ̀ nípa àwa ọ̀dọ́, àwa la wà lójú ọpọ́n. Bẹ́ẹ̀ ni, àwa sì ni ògo ọjọ́ ọ̀la àwọn òbí wa. Ìdí nìyẹn tó fi yẹ ká mọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọgbọ́n, ìmọ̀ àti òye, àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé wa tó lè ràn wá lọ́wọ́ láti lè jẹ́ adarí rere lọ́jọ́ ọ̀la àti láti lè jẹ́ òbí rere fún àwọn ọmọ tá máa bí lọ́jọ́ iwájú. Òun náà ni a ṣe wá ṣe àgbékalẹ̀ abala Àwa Ọ̀dọ́ Ìwòyí. Mo sì wá rọ̀ yín wípé kẹ́ ẹ farabalẹ̀ bá wa lọ. Ẹ kú mọ̀ wípé ẹ̀yin ní di àkùkọ. Ẹ má sọ pé èwo ni wọ́n ń ṣe ń sìn, kí ló kàn mí pẹ̀lú gbogbo ètò tó ń ṣe. Ó kàn yín, bẹ́ẹ̀ ni, bó ti kàn èmi ló ṣe kan ẹ̀yin náà. Ó dà, lówùúrọ̀ yìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò nǹkan pàtàkì tó ṣe kókó. Tá a máa ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè. Ẹ̀yin náà mọ̀ pé ní kété tó bá ti bí ọmọ sí orí ilẹ̀ alàyè báyìí náà ni ọmọ wọn á bẹ̀rẹ̀ sí ní máa dàgbà, á máa dàgbà láti ìpele kan sí òmíràn. Ìpele tẹ́yìn ti wà báyìí, ibẹ̀ kọ́ ló pin sí o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìpele tẹ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí kan ní fáínà, ibẹ̀ kọ́ ló pin sí. Mo rọ̀ yín wípé kí ẹ bá wa lọ lórí ètò lónìí, bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ní abala yìí, torí pé yóò ṣe yín láǹfààní. A ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Bí ẹ ti mọ̀ wípé a máa ń ní àlejò ní abala yìí, bẹ́ẹ̀ ni àlejò wa ti wà lórí ìkàlẹ̀ pẹ̀lú wa. Kódà àlejò wa tòwúrọ̀ yìí ó lé kéńkà, gbajúgbajà ni ẹni pàtàkì, ẹni tó wuyì láwùjọ ni wọ́n jẹ́. Lọ́sẹ̀ tó kọjá, ẹni tó ṣe àlejò fún wa, orúkọ wọn ni Olúwakóredé. Lọ́sẹ̀ yìí bákan náà, ẹni tó tún fẹ́ ṣe àlejò fún wa, Olúwakóredé náà tún jẹ́. Gbogbo eléyìí ni mo wá rò papọ̀ tí mo fi wò wípé, ah, kódà lẹ́yìn ìgbà tá a bá parí ètò lónìí, wọn ò lọ ṣe àyípadà orúkọ mi sí Olúwakóredé, kẹ́mi náà máa bá wọn Kóredé. Gbogbo ibi tí mo bá ti lọ, màá máa kóre lọ síbẹ̀ ni. Àlejò wa ti wà lórí ìkàlẹ̀ bí mo ti sọ fún yín, ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni, adúmáradán eyín fúnjowó ni wọ́n jẹ́. Ọmọbìnrin ó rẹwà lọ́pọ̀lọpọ̀. Ó dà, ẹ jẹ́ ń fi ojú àlejò wa hàn dé. Àlejò wa, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́, ojú yín ń dán. Ah ah, kódà ṣe ló dàbí ẹni pé ẹ̀yin nìkan là ń bọ́ lórílẹ̀‐èdè yìí.
Ẹ ṣé gan ni.
Ah, Olúwa ló kú ṣeun. Ẹ ǹlẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa, torí bá a bá pè yín tẹ́lẹ̀ wá, ẹ jẹ́ ṣá máa fọlọ́pàá mú yín ni. Ká má bàa gba ara wa lákòókò tó pọ̀ jù, ẹ dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Akínkòyè Olúwakóredé.
Olúwakóredé. Ṣé ẹ ṣáà ti kóre ọ̀hún wá báyìí?
Ó ti débí.
Ó ti débí. Ah, Olúwa ṣeun gbà yẹn.
Yes, ma.
Ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ̀yin náà lẹni ká ṣe àgbéyẹ̀wò nípa kókó ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ara ẹni. Látìgbà tẹ́ ti sọ̀rọ̀ yìí, ìlẹ̀rù ti bẹ̀rẹ̀ sí ní bà mí. Kódà ṣíṣe ni mo bẹ̀rẹ̀ sí ní fòyà pé kó má lọ jẹ́ pé èmi fún ara mi gan ò dàgbàsókè, torí pé mi ò fi bẹ́ẹ̀ ga. Àìga mi yẹn ló wá mú kẹ̀rù ń bà mí pé bóyá àìdàgbàsókè mi tó ní kò jẹ́ kí n fi bẹ́ẹ̀ ga o. Àbí ṣé ẹ lè bá wa mẹ́nu bà nǹkan tí ìdàgbàsókè ní ṣe pẹ̀lú gan? Kí ni ìdàgbàsókè ara ẹni? Kí ló ní ṣe, kí ló ní fi ń ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀dá?
Ìdàgbàsókè ara ẹni, ó jẹ́ kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ó ju pé èèyàn ga, èèyàn rẹwà. Irú àǹtí mi báyìí, pẹ̀lú wọ́n ṣe kúrú, wọ́n rẹwà gan-an ni. But ó jù yẹn lọ.
Ẹ ṣeun.
Ó ní í ṣe pẹ̀lú kí ènìyàn sọ pé òun fẹ́ dàgbàsókè nínú ìwà, nínú ìṣe, nínú ìrònú, nínú ìwàsí ẹ̀, ká lè di èèyàn dáadáa nígbà tá a bá fi máa dàgbà, torí ọ̀dọ́ dáadáa ló ń di àgbà gidi. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe ń lọ. Ní ẹ̀kọ́, ní ìmọ̀, kò ní limit. Èèyàn máa kọ́ lọ ni, kọ́ lọ tí èèyàn á fi kú.
Ìyẹn ni pé ẹ̀kọ́ àti ìmọ̀ ò ní gbèǹdéke.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa máa kọ́ ẹ̀kọ́, èèyàn dẹ̀ máa máa kọ́ ìmọ̀ kún ìmọ̀ títí dìgbà tí èèyàn bá dàgbà tán.
Kọ́ ẹ̀kọ́ sí kún ìmọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Yes, ma'am.
Lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀, ẹ mẹ́nu bà ní ìwà, ní ìṣe. Ẹ jẹ́ ń bi yín báyìí pé tá bá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, ṣé kìí ṣe pé téèyàn bá kàn ti lọ sí ilé ẹ̀kọ́, tó dẹ̀ ti lọ sí ilé ẹ̀kọ́, tó dẹ̀ ti kọ́ gbogbo nǹkan tó yẹ kó kọ́, kódà tó tún wá gbegedé, tó tún wá gbé first class jáde, ṣé kìí ṣe yẹn là ń pè ní ìdàgbàsókè ni, àbí ó ṣó tún jù yẹn lọ ni?
Nǹkan tí àwọn tíṣà wa lè kọ́ wa ní school, nǹkan tí wọ́n máa kọ́ gbogbo ọmọ ni.
Generalized knowledge ni. But ní ìdàgbàsókè ara ẹni, ó ní í ṣe pẹ̀lú olúkálukú.
Ó ní í ṣe pẹ̀lú onípòjìpọ̀ lọ́kan òjọ̀kan.
Ọlọ́kan-ò-jọ̀kan. Tó jẹ́ pé èmi fúnra mi, mo máa mọ̀ pé ó yẹ kí n dàgbàsókè nínú ilé. Ó kàn dàbí tá a bá lọ iléèwé, àwọn ọmọ míì wọ́n mọ̀ kàwé ju èèyàn kan lọ. Èmi mọ̀ sáré ju èèyàn kan lọ. Ìwọ ló ènìyàn ló wá máa mú pé òkè ní eléyìí o, mo fẹ́ mọ̀ kàwé, mo fẹ́ mọ̀ kọrin, mo fẹ́ mọ̀ jó. Olúkálukú ló máa mú pé òkè nǹkan tí mo fẹ́ mọ̀ ní, mo fẹ́ mọ̀ nípa owó, mo fẹ́ mọ̀ nípa àti máa béèyàn sọ̀rọ̀ àti máa relate pẹ̀lú àwọn èèyàn. Olúkálukú ló máa mọ̀ pé nǹkan tó yẹ kóun kọ́ nìyẹn, yàtọ̀ sí nǹkan tó ń kọ́ wa nílé ìwé.
Nílé ẹ̀kọ́. Ìyẹn ní pé ìdàgbàsókè ò pin sí ilé ẹ̀kọ́ nìkan.
Kò pin sílé ẹ̀kọ́.
Kì í ṣe pé torí pé mo ti ṣe tán nílé ẹ̀kọ́ gíga o, mo ti pegedé.
Kò pin síbẹ̀.
Kò pin síbẹ̀. Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà tẹ́ tún sọ̀rọ̀, àlejò wa, ẹ mẹ́nuba owó. Bẹ́ẹ̀ ti mẹ́nuba owó, nínú mi dùn. Ah! Kì í ṣe pé mo nífẹ̀ẹ́ owó o, àmọ́ mo fẹ́ràn owó lọ́pọ̀. Àmọ́ tá a bá sọ̀rọ̀ nípa owó àti ìdàgbàsókè, ǹjẹ́ ẹ lérò wípé kíyàn máa ṣe nǹkan tó máa múwó wá fún, nǹkan tó máa powó wálé ní kíákíá, àti kíyàn máa ṣe nǹkan láti fi ran àwọn èèyàn lọ́wọ́, àti kíyàn máa ṣe nǹkan torí pé kíní yẹn mú inú ẹ̀ ń dùn tó bá ṣe tán, èwo lẹ rò bóyá ó yẹ kéèyàn gùn lé téèyàn bá fẹ́ dàgbàsókè ní apá ibìkan nínú ìgbésí ayé ènìyàn?
Pẹ̀lú àwọn nǹkan mẹ́ta tẹ́ ẹ mention yìí, kókó ni kíyàn ṣe nǹkan tó múnú ẹ̀ dùn.
Nǹkan tó múnú èèyàn dùn.
Torí tíyàn bá ṣe nǹkan tó múnú èèyàn dùn, á wùyàn àti dàgbàsókè nínú ẹ̀. Pẹ̀lú tíyàn bá dẹ̀ ṣe nǹkan tó múnú èèyàn dùn, ìgbà díẹ̀ ni á mówó wá, ó ti di Ó ti di ọ̀fẹ́.
Ó ti di ọ̀fẹ́.
So ó dáa kíyàn ṣe nǹkan tó múnú ẹ̀ dùn, so that tán bá ní kó kàwé, á fẹ́ kà. Tán bá ní kó lọ sí ìwé gíga sí, á fẹ́ lọ. Tán bá ní kó ṣe online course, á fẹ́ ṣe, nítorí pé ó múnú ẹ̀ dùn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀, ẹ ṣe ló ṣe mí kí n máa pọ́n ètè yín lá. Ó dáa, ká sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ láàrin ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Kí ni ìyà tẹ́ rò bóyá àwa ọ̀dọ́ lè kọ sí ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú àwọn ará ilé, ọ̀rẹ́, ojúlùmọ̀, yálà àwọn tá a rí àti àwọn tá a rí? Tí bá sọ̀rọ̀ nípa àwọn tá a rí, ẹ kú mọ̀ pé ẹ̀rọ ìléwọ́ àti onírúurú gbogbo ẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Bó ni, kí ni ìyà tẹ́ rò bóyá àwa ọ̀dọ́ lè kọ sí ìgbé ayé wa pẹ̀lú bí a ṣe ń bá àwọn èèyàn tó wà ní àyíká wa, bí a ṣe jọ ń ṣe pọ̀ pẹ̀lú wọn?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa yìí tá à ń sọ tẹ́ ẹ mẹ́nu bà yìí, ó ti fa ìyapa kúrò ní àárín àwa tá a wà ní tá à ń ríra wa. Olúkálukú kò síbi tá a bá lọ báyìí, olúkálukú wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gbogbo ọ̀dọ́ tiẹ̀ ni àti máa tẹ̀ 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 tẹ̀. So kò jẹ́ kí a ní ìbáṣepọ̀ tó strong, tó solid, tó múnádóko pẹ̀lú àwọn
tó múnádóko, tó wà ní agbègbè wa,
tí à ń gbé pẹ̀lú, tá à ń relate pẹ̀lú, tá à ń bá ṣe òwò, tá à ń bá ṣiṣẹ́. Kò jẹ́ ká ní good relationship pẹ̀lú wọn. Irú àárẹ̀ àwọn ọ̀dọ́ mi tó jẹ́ pé nǹkan wọn máa ṣe wọ́n o, wọn ò ní sọ fóbí wọn, wọn ò ní sọ fọ́rẹ̀ẹ́ wọn. Ọ̀rẹ́ wọn tán jọ ń rí, òbí wọn tán jọ ń rí, tán jọ ń sọ̀rọ̀, wọn ò ní sọ fún wọn. Àwọn ọ̀rẹ́ wọn tó wà ní online, ọ̀kan ti post ẹ̀ Lórí ẹ̀rọ ayélujára.
lórí ẹ̀rọ ayélujára.
Àwọn tá a dẹ̀ ń rí wọ̀nyí ló yẹ ká máa bá sọ̀rọ̀, ló yẹ ká máa jọ bá ṣe, torí títí láé àwọn tá à ń rí wọ̀nyí la ṣe máa máa rí, la ṣe máa máa bá ṣe nǹkan. Ó dẹ̀ tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ó tún ti fa àwọn nǹkan tó jẹ́ pé kò jẹ́ ká lè mọ àwọn nǹkan kan, tó jẹ́ pé bá a ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀, bá a ṣe kí àwọn èèyàn, ó ti mú àwọn ìwà yẹn, ó ti mú lọ. Torí nígbà tó jẹ́ pé tá a bá ti lọ online báyìí, good morning, ó ti tán.
Ó tán.
Kò dàbí káyé báyìí, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ daddy.
Ẹ káàárọ̀,
Kò ó ti mú àwọn kinní wọ̀nyẹn lọ. So àìmọye àwọn ọ̀dọ́ míì tó máa ti ń tẹ fóònù, wọ́n máa kọjá báyìí o, gbogbo àwọn èèyàn dẹ̀ máa wà, àwọn àgbàlagbà tó yẹ kó kí kán tiẹ̀, tó bá tiẹ̀ kúnlẹ̀ gan tán, kán rò pé bí ojú títì ni, at least kán tiẹ̀ kán bọ̀wọ̀, kán tẹríba fún àwọn ará tó ń gbé lágbègbè wọn.
lẹ́gbẹ̀ẹ́ àgbàlagbà. Tẹríba.
Àti pé bá a ṣe máa ń sọ̀rọ̀ náà, àti ìkọ́ Bá ṣe máa máa sọ ọ̀rọ̀ sí àwọn èèyàn tá a jọ ń, àwọn míì tí máa bú èèyàn tán, tó máa ṣe wá rí i pé ipò gíga lẹnìyẹn wà, wọ́n, "Ah, ẹ má bínú, mi ò rò bẹ́ẹ̀." Àwọn ìwà yẹn ló dẹ̀ yẹ kó ti kúrò, ká ní àti mọ bá ṣe máa ṣe pẹ̀lú àwọn èèyàn tá à ń rí, tá a jọ ń engage pẹ̀lú. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Inú mi dùn sáwọn ìdáhùn yín. Ẹ jẹ́ ká tún lọ sí igun kan tó ń pè ní igun ìmọ̀ọ́ṣe, ọgbọ́n àtinúdá àti iṣẹ́ ọwọ́. Tí bá sọ̀rọ̀ nípa ìmọ̀ọ́ṣe nísìnyí, ìmọ̀ọ́ṣe nípa bóyá èèyàn mọ orin kọ, bóyá èèyàn mọ nǹkan kan ṣe ní pàtó tó dẹ̀ dá yàn lójú pé à, ẹ pè mí nígbàkigbà, mo lè bá yín ṣe kinní, àti ọgbọ́n àtinúdá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ ọgbọ́n àtinúdá, bóyá nínú yíyàwòrán ni o tàbí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, then àti ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ kíkọ́. Kí ni nǹkan gan tí ẹ lè gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn nípa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí? Mi ò fẹ́ sọ ní pàtó, àmọ́ tá a bá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, ọ̀nà wo lẹ rò bóyá àwọn nǹkan mẹ́ta yìí ń gbà tó ń gbà ran àwa ọ̀dọ́ lọ́wọ́ nírú àwùjọ tí a wà yìí?
Àwọn nǹkan mẹ́ta wọ̀nyí ni gbogbo àwọn ọ̀dọ́ náà wà nínú ẹ̀, sídà kó jẹ́ iṣẹ́ ọwọ́, iṣẹ́ Ọgbọ́n àtinúdá àti ìkẹta.
ọgbọ́n àtinúdá. Bẹ́ẹ̀ ni.
So nǹkan ìdàgbàsókè ara ẹni ní ó ṣe pàtàkì, torí bí ayé ṣe ń lọ, bí ìgbà ṣe ń lọ ni àwọn nǹkan tuntun tún ń wá.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó dẹ̀ máa jẹ́ ká wà, ká ní ìwúlò níbi tá a wà ní pé bí nǹkan tuntun bá ṣe ń wá la ṣe ń kọ́ sí i, la ṣe mọ̀
bó ti ń wá la ṣe ń kọ́, la mọ̀ sí.
La mọ̀ sí. Mo lọ sí ibì kan tó ti ń ṣe cake,
Tó ti ń ṣàkàrà òyìnbó.
Òyìnbó. So àwa ń sọ̀rọ̀, tẹ́lẹ̀ ọwọ́ náà fi máa ń mix kinní yẹn, bọ́dẹ̀ ṣe Ọmọ Bẹ́ẹ̀ ni rẹ̀bà náà ṣe ń ṣe.
ọmọ orogun. bí ẹni rẹ̀bà.
And mo wá béèrè lọ́wọ́ ẹnìyẹn pé báwo ni wọ́n ṣe ń ṣe ń sìn? Ah, ó ní machine kan máa wà tán kàn máa gbé dúró báyìí, á dẹ̀ máa yí fúnra, á máa yí fúnra, yí fúnra, á máa pò pọ̀.
á máa pò pọ̀.
So irú kíní wọn tíyàn bá fọwọ́ yí, Ọwọ́ máa máa ròyàn.
ọwọ́ á máa ròyàn.
Then oye ìgbà tíyàn bá máa fi ṣe, bá dẹ̀ ṣe wà yìí, olúkálukú nǹkan tó bá yára Òun là ń wá.
òun là ń wá.
So ńgbà tí èmi mo rò pé ọwọ́ ni mo mọ̀ ọ́ lò ó, mi ò mọ machine lò ó, mì pé ẹnìyẹn ìwúlò ẹ̀ ti kò bá ìgbà mu, kò bá nǹkan tuntun tó ti wáyé mu. So pẹ̀lú ó jẹ́ iṣẹ́ white collar job lágbà ni, àbí iṣẹ́ ọwọ́, àbí iṣẹ́ àmútọ̀runwá, àbí gbogbo ẹ̀, a need àti jókòó ká mọ̀, ok, kí ló ń lọ, kí la lè add àti jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe kó dáa sí, kó ní ìwúlò sí, kó wà relevant ní ìgbà tá a wà.
iṣẹ́ òyìnbó,
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tí bá máa gbọ́ yín yé nísìn, ẹ ti jẹ́ kí àwa ọ̀dọ́ mọ̀ pé iṣẹ́ ọgbọ́n àtinúdá àtẹlẹ́yìí tí a kọ́ tó jẹ́ iṣẹ́ ọwọ́ àtẹlẹ́yìí tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ọ́ṣe wa, gbogbo ẹ̀ pátápátá náà ni ó yẹ kí a máa kọ́ ẹ̀kọ́ lé lórí láti rí i dájú wípé a bá ìgbà mu, àbí? Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìnáwó, ìṣọwọ́náwó àwa ọ̀dọ́. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí, tówó bá dé ọwọ́ mi, tówó bá dé ọwọ́ mi, ẹ bèrè nǹkan tí màá fi ṣe.
Ẹ fi ṣe.
Màá kọ́ lọ sọ́jà, màá lọ wá àwọn aṣọ ìgbà Kí lè rẹwà sí.
kẹ́ lè rẹwà sí.
Àmọ́ ṣé gbogbo nǹkan tó yẹ kí ọ̀dọ́ máa fi ọkàn ara ẹ̀ rò nìyẹn? Ṣé gbogbo nǹkan tí ó yẹ kí ìgbésí ayé ẹ̀dá, pàápàá jùlọ nígbà tó wà ní ìgbà ọ̀dọ́ wọn, ṣé nǹkan tó yẹ kó dálé lórí nìyẹn? Bó o ní ọ̀dọ́ ṣe lè, àwa ọ̀dọ́ báyìí, bó o ní a ṣe lè ṣe ìrànlọ́wọ́ fún ara wa nípa owó, bí a ti ń náwó, nípa bí a ti ń náwó, ìyà tá a kọ sí ìnáwó, yálà nínú ilé o tàbí láàárín ọ̀rẹ́ tàbí ní àwùjọ?
Bó ṣe dáa ká náwó fúnra wa, ká fi rẹwà sí i, ó ṣe pàtàkì ká náwó fún ìdàgbàsókè ara wa, nítorí pé nǹkan tó jẹ́ ká níwúlò nìyẹn. Kò kàn ṣe pé kíyàn kàn wà láyé kó kàn máa mí sínú, kó máa mí síta. Nǹkan tá a bá ṣe láyé yìí Ló jẹ́ ká ní ìwúlò, ló jẹ́ ká wà relevant. So pé mo rí owó báyìí, mo dẹ̀ lọ sọ́jà, mo kùnà. Kí ni nígbà tí ọ̀la bá dé, tọ́túnla bá dé, kí ló jẹ́ kí n ní ìwúlò? Torí aṣọ tí mo rà ń sìn, dídandan dídandan ni mí máa bá a. Dídandan dídandan ni bàtà tí mo rà ń sìn, ìmíì máa bá ìmíì tó jẹ́ pé ó tún follow trend.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni trend ṣe máa lọ. So instead of ká máa kàn máa náwó ká fi ra nǹkan tó jẹ́ pé ó gratify ti ibi ní ọ̀dọ̀ wa, ó ṣe pàtàkì kó jẹ́ pé màá sọ fúnra mi pé aṣọ yìí mo máa filẹ̀, mo máa fowó eré àwé ta kún ìmọ̀, á kún ìmọ̀ mi. Nígbà tí n bá fi máa lo ìmọ̀ yẹn, á double owó tí mo ní sí.
Owó aṣọ á wá wọlé ní yanturu, á wá wọlé dáadáa.
Á wọlé, á dẹ̀ tún wá ní ìwúlò láwùjọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ọgbọ́n, ọgbọ́n yóò ní tán láé. Gbogbo ẹ̀yin ará ilé àti èrò ìlú, àlejò wa, ọmọ Akínkùnoyè, àwọn fún ara wọn ló ń jẹ́ Olúwakóredé, àwọn náà ni ó ti bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tó wà wájú wa. Ẹ sì mọ̀ pé kókó ọ̀rọ̀ ọ̀hún náà ní ìdàgbàsókè ara ẹni. Wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó ṣe pàtàkì fún wa láti máa dàgbàsókè ní kété tán bá ti bí ènìyàn sí ayé. Kì í ṣe ipò yẹn ló yẹ kó wà, kì í ṣe ipò ọmọ kékeré jòjòló yẹn ni ó yẹ kó wà. Gbogbo wa náà la kú mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ a máa jẹun, a máa mumi, bẹ́ẹ̀ ni a máa wọṣọ. Òun náà gbọ́dọ̀ ṣe nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe. Fún wa láti máa dúró sí ojú kan, ó ṣe pàtàkì fún wa láti máa ṣe àwọn nǹkan tí yóò ràn wá lọ́wọ́ lélẹ̀ tí a máa fi tí ìgbésí ayé wa fi máa dára ní síwájú àti síwájú sí i. Òun náà ni àlejò wa ti ń bá wa sọ látẹ̀ẹ̀kan. Ẹ sọ lẹ́ẹ̀kan, àlejò wa, Omidan Olúwakóredé, ẹ sọ fún wa wípé ó ṣe pàtàkì kí àwọn ọ̀dọ́ kan máa mọ bí wọ́n ti ń bá àwọn ará ilé, àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wọn ṣe pọ̀, ìyẹn àjọṣepọ̀ eléyìí tí ó dánmọ́rán tó múnádóko. Àmọ́ nísìnyí tí ọ̀dọ́ tó ń gbèrò láti ní ìdàgbàsókè tó yanrantí, yálà nínú ìmọ̀ ẹ̀kọ́ kan tàbí ìmọ̀ ṣe kan, tẹ́ wá rí irú ọ̀dọ́ bẹ́ẹ̀ tó wá dẹ̀ ní ọ̀rẹ́ tó pọ̀, ó láwọn ọ̀rẹ́, kódà ó jẹ́ ẹnìkan tó ní ọ̀yàyà tó sì kó àwọn ènìyàn mọ́ra. Àmọ́ àwọn tó kó mọ́ra wọ̀nyí tí ó wá dàbí ẹni pé wọ́n fẹ́ máa fà á sẹ́yìn nínú èròǹgbà rẹ̀ láti ní ìdàgbàsókè, tó jẹ́ pé wọn ò ní àfojúsùn kan náà tí òun ní. Kí ni ìmọ̀ràn tí ẹ lè bá irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ àbí irú ọ̀dọ́ bẹ́ẹ̀? Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí?
Òwe kan sọ pé fi ọ̀rẹ́ rẹ hàn mí, màá sọ fún ẹni tí o jẹ́.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ dàgbàsókè, ó ní ìdá tí ní àwọn ọ̀rẹ́ tó máa fẹ́ irú nǹkan bẹ́ẹ̀. Torí nígbà tó bá ń sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀, "Ah, èmi fẹ́ kàwé yìí o," wọ́n máa sọ fún pé, "Àá, nígbà tí party wà ó ló fẹ́ kàwé, nígbà tí gist wà, nígbà tó yẹ ká máa sọ̀rọ̀ ó ló fẹ́ kàwé." So ó pọn dandan kí ẹni tó bá fẹ́ dàgbàsókè, tó fẹ́ invest lórí ìdàgbàsókè ara ẹ̀, kó kọ́kọ́ break.
Kó kọ́kọ́ yẹ̀gà, kó yẹ̀bá.
Kó yẹ̀bá fún wọn, kó yẹra fún àwọn ọ̀rẹ́ tí ò wá ìdàgbàsókè ara tiwọn. Torí ẹni tí ò bá dàgbàsókè, ayé máa filẹ̀. So ìwọ tó wá sọ pé o ò fẹ́ yẹ káyé fi ẹ́ lẹ̀, ìwọ náà máa
Náà máa padà fi sílẹ̀.
Ìwọ náà máa sọ fúnra ẹ pé mo fẹ́ kọ́ kínní, and gbogbo nǹkan tí ò bá ní jẹ́ kó o ṣe kó o kọ́ra ẹ, gbogbo nǹkan wọ̀nyẹn ló yẹ kó filẹ̀. Kó gbogbo nǹkan tó wá nídìí, bóyá ó yẹ kó máa kàwé ni, kó set alarm tí wàá fi jí ni, tí wàá fi kàwé, tí wàá fi lọ class, tí wàá fi pàdé àwọn èèyàn àti sọ̀rọ̀ lórí nǹkan tó pọn dandan lórí ìdàgbàsókè, wàá put àwọn kinní wọ̀nyẹn in place àti ṣàwọn kinní wọ̀nyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí torí nínú àìráyè náà ni ẹ ti wá àyè fún wa láti wá bá wa sọ̀rọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire lónìí. Ẹ̀yin ará ilé, a ò ní fẹ́ kó jù báyìí lọ ní abala àwa ọ̀dọ́ ìwòyí. Bẹ́ẹ̀ ni àlejò wa ti bá wa sọ̀rọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti fún wa lómi ọgbọ́n mu. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, abala àwa ọ̀dọ́ ìwòyí ó jẹ́ abala kan nínú ètò Káàárọ̀ Oòjíire Tí ó wà fún ríran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti mọ àwọn ohun pàtàkì tí yóò ṣe ayé wọn ní rere. Bẹ́ẹ̀ ni, a ò ní rí jù báyìí lọ ní abala yìí. Bí a ti ń kásẹ̀ abala yìí kúrò ńlẹ̀, àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi náà ni Akíkúòyè Olúwakóredé. Inú mi dẹ̀ dùn àti wà níbí.
Ẹ ṣeun gidi gan ni. Mo nírètí pé tá a bá pè yín lọ́jọ́ mi, ẹ tún wáyé fún wa.
Màá wá.
Ẹ ṣeun púpọ̀. Ó dáa, gbogbo ẹ̀yin ará ilé àti ará ìlú, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́tí bá wa jẹ̀gbádùn abala àwa ọ̀dọ́ ìwòyí. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ lọ́wọ́ Olódùmarè. A ò ní rí jù báyìí lọ fún ti òní yìí. Ẹ ṣeun. Ètò Káàárọ̀ Oòjíire ń tẹ̀síwájú.